Aṣọ méjì àfi funfun. Ojú àgbà mi, ojú àgbà mi ò lè tó Route 97.1 FM nílùú Abẹ́òkúta ń bí. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la ti ń ṣe.
Ibẹ̀ láwà tá a ti ń ṣeré làbẹ́ igi òròǹbó ìyẹn nígbà náà.
Inú AC ló wà.
Ṣùgbọ́n nínú AC làwa wà, níbẹ̀ la ti ń ṣètò wa. Ojú àgbà mi, ojú àgbà mi, ojú àgbà mi.
Bóyá lọ́tà àti
Ẹ ẹ ọmọ lórúkọ gbogbo àwọn lọ́gàlọ́gà iléeṣẹ́ rédíò, lórúkọ ẹni tó jẹ́ ọ̀gá àgbà wa pátá iléeṣẹ́ rédíò yìí, Olúwa Fisáyọ̀ Tèmi ọmọ Ajíbọ́lá, Àánú Falẹ̀ àbí òun náà ni ẹ tó gbọ́ lórí bọ́tìn lálẹ́ òní tájọ mọ́ tukọ̀ rẹ̀ torí pé àrùn mẹ́ta tí ò gbọdọ̀ dọ̀bẹ̀ nù. Lórúkọ olóòtú ètò Ìbámidélé Ayọ̀dọ̀ lèkélékè tí ò láṣọ méjì àfihàn kẹrin Ìdòwú Táíwò lórúkọ mi, ọ̀dà akọ́nà làwọn èèyàn ń pè mí bàbá ìjọba transformer tí ò gbọdọ̀ lánàá àkómọ eré o, ojúlówó ọmọ onílẹ̀ ààrẹ bá àròyìn pátá fún olú ìjẹmọ̀ tí mo tuntun délé o ti gbọ́ náà.
Èmi ò tí ì gbọ́, mo kàn ṣe ń jó inú afẹ́fẹ́ mo ti ń gbọ́.
A gbọ́dọ̀ mọ̀ tiwa fún ọ̀gá.
Mi Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Mi ò tí mi ò, in fact, ó tẹ́ gbọ́dọ̀ sọ ọmọ lórí ètò yìí tó tí tó bá ti bó ti yẹ kó rí.
Ẹ jẹ́ kí permission yẹn wà granted gẹ́gẹ́ bí ọ̀gá sọ́wọ́ jẹ́. Ẹ̀yẹ́ yẹn wa lálẹ́ òní, à ń pè ọ̀rọ̀ ọ̀hún lórí ó fẹ́ ní àárò nínú. Gbogbo wa la mọ̀ yìí pé tá a bá ń sọ nípa ètò ààbò, kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá nìkan ló wà níṣàkóso ètò ààbò. Wọ́n ní làáhàn mi báyìí náà ni bàtà máa ń ké lótú fẹ́, torí pé tá a bá ń ta àfi ká mọ̀ tọ́, bá a bá ń ta bá a bá tọ́, ó yẹ kẹ́ ti mọ̀ pẹ̀lú onídìí ni ó dà. Ẹ mọ́ bínú, ká tọrọ àforíjì náà lọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń pè wá sọ́tún pè wá sọ́tún títí dọwọ́ òru tẹ́ ẹ̀ gbọ́ wa níjẹ̀jọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ má
Ẹ atare kì í di tiẹ̀ láàbọ̀.
Ẹ má bínú.
Kó ba lè dáa náà là bá káàkiri. Ọ̀gá mi Délé Ayọ̀dọ̀ ń gba ọ̀tọ̀, ń gba ọ̀tọ̀ gbọ̀ báyá bẹ́gùn bá múra tán lùgbàlẹ̀ ló mọ̀ ń jáde bá bá di owó ẹ̀tọ́ àwọn jábọ̀ rẹ̀. Ṣùgbọ́n lálẹ́ òní, ẹ̀gbọ́n náà, tá a bá sọ nípa ètò ààbò, bẹ́ẹ̀ bá mú iléeṣẹ́ ológun, kẹ́ ẹ mú iléeṣẹ́ ti àwọn ọmọ òfurufú tó jẹ́ tológun òfurufú lókè, kẹ́ ẹ mú torí ilẹ̀, ẹ máa mú iléeṣẹ́ ọlọ́pàá, ẹ máa mú iléeṣẹ́ eléyìí tá a mọ̀ sí taráàlú, ìyẹn civil defence, ẹ máa mọ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti tó jẹ́ ti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, irú tọ̀dọ̀ wa ń bí nípínlẹ̀ Ògùn nísìnyí, àwọn social corps ni àtàwọn yòókù, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà wọ́n wà ńbẹ̀, ó ṣògùn ikú ẹran lọ́nà àwọn bàbá wa àràbà. Ṣùgbọ́n lálẹ́ òní, lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní igun tá a wá fẹ́ yà sí òní ti gun èyí tá a pè ní civil defence gangan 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 gangan, níbi tó ti jẹ́ pé aṣọ òṣòdò ẹ̀já ńlá òun náà àkókò gbé.
Báwo tiẹ̀ la ṣe ń pe civil defence? Bóyá àwọn àlejò wa wá ṣàlàyé civil, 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 civil.
Ẹ gbọ́.
Ààbò àjọ ààbò ara ẹni làbò ìlú.
Ààbò amọ̀dẹ orúkọ yẹn ó nítumọ̀.
Ààbò ara ẹni làbò ìlú.
Ààbò ara ẹni Ó dà ẹ, wọ́n ti gbóhùn yín náà.
Fún ti ara wa. Ẹ dákọ̀ yín káwọn èèyàn lè mọ̀ pé ilé wà lórí ètò.
Wọ́n ti gbóhùn yín náà nìyẹn.
Orúkọ mi ni Deputy Commandant of Corps Ajayi Amos Adeoye. Mo wà ní ìkángun ibi tí wọ́n ti ń kọ́ni lẹ́kọ̀ọ́, eléyìí tóyìnbó ń pè ní training, ní Ogun State Command níbí.
Ibi ìgbáradì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bíbí ìlú bolẹ̀ yìí?
Èmi jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
Òṣogbo òròkì.
Bẹ́ẹ̀ni.
Àsálà kọ́nà alásàlà.
Wọ́n á tiẹ̀ ti gbọ́ lóhùn yín. Kí ló mú yín wọ iṣẹ́ ìka kọ́kọ́ ibi tá à ń lọ sí kọ́ yẹn o?
Kábẹ̀rẹ̀.
Kí ló mú yín wọ iṣẹ́ ààbò ẹni?
Ara
Nǹkan tó mú mi wọ iṣẹ́ yìí òun ni pé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ tó jẹ́ pé èèyàn lè máa ṣe láti fi ran àwọn ará ìlú lọ́wọ́. Tá bá dẹ̀ wo àjọ ààbò ara ẹni làbò ìlú, ó jẹ́ àjọ kan tó jẹ́ pé ó délé ó dóko, kò sí ibi tí kò dé. Tá a bá ní ká wo ìpele tíjọba ń tò, ìbílẹ̀ ni, ìpínlẹ̀ ni, orí Nàìjíríà pátápátá ni, kò síbi tí àjọ yìí ò dé. So nǹkan tó wu èmi ń gbà yẹn nìyẹn àwa.